Sàlátì yóò dùn mọ́ wọn pé ohùn wa ó lọ fà lọ́fà.
إمام أكبر الأفر الظريف.
Pé kó bá mi wí pé ìmáàmù ẹ̀lẹ́ akínbárí ní ọ̀fà wí zọ̀rí fi yé.
إمام الأكبر الأفر الظريف.
Ìntí gbọ́ ohùn àwọn màmá mi dáadáa lọ́fà, ẹ jẹ́ kí kinní yẹn ó lọ fà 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 lọ́fà.
إمام
Ìmáàmù akíbárí ní ọ̀fà wí sọ̀rí fi.
إمام الأكبر الأفر الظريف.
وقاك من العدا رب البرايا إمام أكبر لأبوي ظريف.
إمام الأكبر الأفر وقاك من الدار رب البرايا.
Bí mo ti ń jù sí ló yẹ kẹ́ ẹ máa bá mi wọ́n.
إمام الأكبر الأفر الظريف. إمام الأكبر الأفر الظريف.
Bàbá kan ń fa ẹ̀sìn ní gbogbo ìgbà.
إمام الأكبر الأفر الظريف.
Wọ́n ní bẹ́yẹn ọba kan àbùkù rí kò ní í mọ iyì àpọ́nlé.
إمام الأكبر الأفر الظريف.
Ó ṣéwù Mùsùlùmí díìnì agbádá yẹn ó lọ fà lọ́fà.
إمام الأكبر الأفر الظريف. إمام الأكبر الأفر الظريف.
Inú mi ń dùn sí bàbá ìmáàmù àgbà lọ́fà.
إمام الأكبر الأفر
Gbogbo wa ń dùn.
الظريف.
Ẹ̀ka ọmọ ńlẹ̀ ẹtẹ́ ní ẹni tí ó tẹ gbèsè ló pọ̀.
إمام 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 الأكبر الأفر الظريف.
Ìmáàmù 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 al-hakimul mutasawwifu.
وتصريفه
Ìmáàmù akíbarí
أفر الظريف. إمام الأكبر الأفر الظريف.
Ọlọ́run jẹ́ rí bàbá ìmáàmù pé.
إمام الأكبر الأفر الظريف.
Àwọn èèyàn fẹ́ sàmì àmọ́ wọn bísí.
إمام الأكبر الأفر الظريف.
Òyìnbó kéwù kó lọ́dọ̀ bàbá wa àgbà ìmáàmù Ọ̀fà.
إمام إمام الأكبر الأفر الظريف. إمام الأكبر الأفر الظريف.
Nínú àwọn olólùfẹ́ bàbá ìmáàmù náà ní gbòǹgbẹ.
إمام الأكبر الأفر الظريف.
Aha bàbá Sàlátì dúpẹ́ fún yín púpọ̀.
إمام الأكبر الأفر الظريف.
Ọlọ́run járe yín pé dáadáa.
إمام الأكبر الأفر الظريف.
Sheikh Abdulrahman.
أكبر الأفر الظريف.
Bóyá torí ibi tí bàbá ìmáàmù rẹ̀ mi àti wọn lọ ń jò ní Èkó.
إمام
Òun ni ò jẹ́ kí n torí Ṣàmùsù nǹkan ṣàmùsù létí lérí mi rẹ̀.
إمام الأكبر الأفر الظريف.
Olórí rẹ̀ ni yín púpọ̀.
إمام الأكبر الأفر الظريف.
Mo sì rí pé Abdulrahman wọ́n ṣẹ̀ṣẹ̀ cash out ni.
إمام الأكبر الأفر
Sàkóńdà tèmi padà gbá lẹ́tà.
الظريف. إمام الأكبر الأفر الظريف.
Ọ̀pọ̀ ilẹ̀ ṣe kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀.
إمام الأكبر الأفر الظريف.
Kámẹ́rà bàbá
Ẹni tí ó lóun ó gbẹ́gbẹ́ wá gan-an tó bá ti ráwọn igẹ̀ Kò ní gbé Gẹ̀ẹ́sì o.
إمام الأكبر الأفوي ظريف.
Ṣé igi ti Ṣáàbù Ramani ni àbí ká ní ti Ṣàmùsù dì?
أكبر الأفوي ظريف.
Kí ni jẹ́ bẹ́ẹ̀? Gbogbo agbádá wọn ló funfun, agbádá wọn dán ní ṣàmúsù àbí ọ̀ṣàmúsù.
أكبر الأفوي ظريف. إمام الأكبر الأفوي ظريف.
Mọ̀lánà bàbá wa Naibul Imam.
إمام
Bàbá tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Naibul Imam.
إمام الأكبر الأفوي ظريف.
Bàbá wa Khalifa wa lóṣogbo.
إمام
Ọlọ́wọ́lá pé akí bàbá ọlọ́njà wa ní ògbó.
أكبر الأفوي ظريف.
Mọ̀lánà Al-Khalifa òkùnkù.
إمام أكبر
Ọlọ́run wọlá bá kí yín pẹ̀lú àgbà yín ọlọ́njà wa náà máa kúkúkú.
إمام الأكبر الأفوي ظريف.
Olóyè rọrùn.
إمام
Ọ̀ọ́
أكبر
kò sí jí gbé kẹ̀, Ọlọ́run ní jẹ́ ó jí gbé o.
أفوي ظريف.
Ẹni ọba nípa ní fúrọ̀ gan ni wọ́n máa tètè mọ́.
إمام
Bàbá olóyè rọrùn ò ní jí gbé o.
أكبر الأفوي ظريف.
Kí ni jẹ́ pé kò ṣe jí gbé? Wọ́n gbé tán wọ́n gbóòórùn.
إمام أكبر الأفوي ظريف.
Wọn ò ní rí ẹ̀yìn gbé àtàwọn náà. Al-Khalifa ní Ìníṣà. Ó kéye púpọ̀.
إمام أكبر الأفوي ظريف.
Khalifa wa lókè onígbín.
وقاك
Yíò náà ni ọmọ bá mi wí lọ dáadáa.
إمام أكبر أفوي ظريف.
Bàbá wa nídìí òpópó. Sheikh Ahmed Ọlárẹ̀wájú
إمام إمام إمام
Òpópó mo kí ẹ̀yin ìyá wa ó débẹ̀ ó dẹ̀rọ̀.
إمام الأكبر الأفوي ظريف.
Ìmáàmù Akíbarí ní ọ̀fà wí sọ̀rọ̀ ẹ̀fẹ́.
أفوي ظريف. إمام الأكبر الأفوي ظريف.
Ṣé Sánsìdì? Mo kí gbogbo àwa ọ̀dọ́ rẹ̀,
إمام
àwa ọ̀dọ́ alálùbáríkà.
إمام
Àwọn ọ̀dọ́ kan ń bẹ wọn ò ti ráyè à ń ṣàìsùn tọ́lọ́hún mọ́.
أكبر الأفوي ظريف.
Ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀. Ọlọ́wọ́ wọlá ìjókòó àtàtẹ́gùn àánú tí ń fẹ́ yìí, àánú ọlọ́wọ́ bá yín.
أكبر الأفوي ظريف.
Mo kí Barrister Abdulhafiz, ẹ máa bọ̀ wá kí àwọn bàbá mi.
أكبر الأفوي ظريف.
Barrister ó fún bẹ́ẹ̀ ni bàbá Khalifa Salati 100,000 owó ìkùnà wọn.
إمام
Bàbá tọ̀ ọ̀dìtọ̀ Barrister ní 200,000.
إمام
Bàbá ìmáàmù àgbà lọ́fà náà 200 500,000.
إمام أكبر الأفوي ظريف.
Ọ wà fẹ́mi náà ń tèmi tèmi tó wà fún mi wọ́n pàdé yóò jẹ́ 500 papọ̀ 500 tó fẹ́mi ń ní two ó fẹ́mi 300,000.
إمام
Bàbá ìmọ̀ bàbá mi àgbà Khalifa Salati nbọ̀nbọ̀nbọ̀ gbogbo owó tí wọ́n ná fún mi wọ́n yà lọ kó wa ní ti sẹ́nu nbọ̀nbọ̀ ntàwa ń jẹ ojú gbogbo eléyìí lọ púpọ̀.
إمام إمام
Àlùbáríkà sẹ́ni kí bàbá ìmáàmù àgbà àlùbáríkà ni wọ́n fẹ́ ká ní sí i.
إمام
Bí ọmọdé bá gbóúnjẹ àgbàlagbà jẹ yóò gbà kó àgbàlagbà kú.
إمام
Oúnjẹ ọmọ ní 300,000 tèmi àti 200,000 tí wọ́n ó jẹ́ 500.
أكبر
Bàbá ìmáàmù bàbá Sàlátì náà ni
إمام
500 bàbá ìmáàmù àgbà lọ́fà. Ee ah èmi mú àwọn dèdèrè èmi mú wọn dì.
إمام الأكبر الأفوي ظريف.
Tó ti rí báyìí wá sí náà nù kò ní di àṣẹṣẹ ń fa àyà rẹpẹtẹ o.
إمام أكبر
Tó ti rí wá sí.
أفوي ظريف.
Gbogbo ẹni ọba ti láyọ̀ ọkàn tó Ọba ti láyé ọkàn tó sì nínú rẹ̀ ahọ́n rẹ̀ ọkàn rẹ̀ bọ́lọ́hún tí máa ń sẹ̀sẹ̀ rẹ̀ tí lẹ́sàn lọ́dọ̀ bàbá ìmáàmù lónìí.
إمام
Mo fẹ́ bẹ̀rẹ̀ wá sí.
أكبر أفر
Mo fẹ́ bẹ̀rẹ̀ wá sí. Bàbá ìmáàmù àgbà wa ni ẹ mú máìkì wá.
إمام أكبر
Wọ́n wá mówó lápò, wọ́n wá gbowó lọ́wọ́ àwọn jàmáà
ظريف.
fún èmi ìgbẹ́ẹ̀dì wọn.
إمام أكبر.
Wọ́n dùn bàbá mi nínú, wọ́n tún dùn èmi ọmọ náà nínú.
أكبر.
Sẹ́ẹ̀rí gbogbo ẹ̀ náà kọ́ ni a máa káyà o.
الله.
Wá sí lórí wá sí náà ló jẹ́ ọ̀rá ń rí wọn o.
الله.
Ntí ń jẹ́ tasọ́wúfù náà nù ní.
الله.
Torí tasọ́wúfù ti di nǹkan míì lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn táláwọn ṣe súfí.
الله.
Ntí ń jẹ́ tasọ́wúfù náà ni kéèyàn gbà tẹ́yányá fẹ́ni tí ń bẹ níwájú. Bẹ́ni tí ń bẹ lẹ́yìn bá lóhùn ọba téèkì tí èsì ọba téèkì torí tọ́lọ́hún. Ó fẹ́ jáàmù ni.
ومن أحسن قولا
Ẹ wò ó, sẹ́ni mo ní kí barista máa náwó nísìnyí.
ممن دعا إلى الله
Èmi kọ́ àníyàn bàbá ìmáàmù lẹ́nu òru yìí 1 mítà.
مما دعا
Ọlọ́run ti ní pé mítà mítà lèmi wá gbà láyé.
مما دعا إلى الله وعمل صالحا.
Ṣé o ṣàǹsì? Ẹ dákun, ẹ wò wá sí o. Allahu Akbar.
ومن
Lẹ́nu ìṣẹ́jú 2 tí ò pé mẹ́ta, 1.5 ti pé.
أحسن قولا ممن دعا إلى الله
Bàbá ìmáàmù àgbà lọ́fà
وعمل صالحا
kádọ̀bálẹ̀ fárara kò ní a máa ga.
وقال
Ìgbéraga tó níhùn náà ni oníjọ ga débi kankan.
إنني من المسلمين.
Ọmọ mi tí wọ́n bí lójú àwọn tí wọ́n jẹ́gbẹ́ bàbá rẹ̀ ní títorí kó ti rówó ra gíní, yóò máa wá bọ̀ bíi tòlótòló,
وقال إنني
yóò máa wúga báyìí, kò sẹ́nìkan tí ó lè yẹ̀yẹ́ mọ́.
وقال إنني من المسلمين.
Ẹ̀fínlẹ̀ ojú ibi tí ń lọ nǹkan ni. Èmi náà gbọ́dọ̀ má wà lálẹ́ yìí.
وقال إنني من المسلمين.
Àwọn wíyá àwọn dáadáa.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
Ee, ẹ dákun, ẹ bá ń wí. Ee, ẹ wo wá sí lóru òní. Èmi gan tí mo dúró yìí tẹ pè mí lóru òní wá sí ni.
ومن أحسن قولا ممن
Torí mi ò ní gbàgbé bí àìmọye ọdún mélòó kan sẹ́yìn, bàbá wa Khalifa wa Dùndú tàná,
الله تعالى عنه.
wọ́n á pè Mọ̀lánà Amirul Jaysh
ومن أحسن قولا ممن دعا إلى الله
láti Kútọ̀nù láti kúrò
مما دعا إلى الله
níjọ́ náà. Kò sí àlàáfíà tó bẹ́ẹ̀, àmọ́ pẹ́sẹ́ àwọn bàbá mi kò ní bàjẹ́. Ilé Dùndú, ilé àfa Sàlátìní, Ọ̀fà ilé àfa ìlú àfa Sàlátìní.
الله تعالى. مما
Àwa rìn ìrìn ó fẹ́ tó bóyá bíi 15 hours torí Mọ̀lánà Amirul Jaysh wọn sáré.
مما دعا مما دعا
A sì kúrò ní Kútọ́nù lọ́sàn-án, àwọn ń bọ̀ níjọ́ náà mo sọ̀mọ́ wá ni.
مما دعا
Níjọ́ náà mo sọ̀mọ́ ṣẹ́ wá ni.
مما دعا
Níjọ́ náà mo sọ̀mọ́ ọ̀dọ̀ wá ni.
مما دعا إلى الله وعمل صالحا.
Sẹ́ẹ̀rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bá mi wí àyà Gbogbo tí ń jẹ́ra padà sí ibò ní báyìí.
وقال إنني من المسلمين.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.
Ká tó wọ ọ̀fà ìjọ náà òru ni.
وقال إنني المسلمين.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ee.
وقال إنني
إنني
من المسلمين.
Àwa dé o ti rẹ bàbá ìjọ náà.
ومن أحسن قولا ممن دعا إلى الله.
Ìwọ̀n ń jánásì. Bàbá mi Amirul Jayshi. Ńgbà wọn fojú kan bàbá wa ìmáàmù àgbà lọ́fà. Wá sínú tó change.
ممن دعا إلى الله وعمل صالحا.
Bàbá mo bá ṣe ìní bọ́mọ ṣe. Irú ẹni bẹ́ẹ̀ òun náà lọ bí tí àwọn tí wọ́n tètè ṣáájú rẹ̀ lọ́jọ́ kan. Wọ́n wá ní bá tiẹ̀ náà síjọ́ tóun náà bá lọ.
وقال إنني من المسلمين.
Èmi tí ń jáná sí lánàá òun náà mọ̀ wá dòní wá sí lónìí lónìí.
وقال إنني
Ẹ̀rí wá sí báyìí. وفي الأرض آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
وفي الأرض آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
Ìkájú ògbé ọ débi kankan, ìmọ̀ ẹgbẹ́ ó takú sójú kan ni.
وفي الأرض
Agbo aláàgbò kò gbé ọ débi kankan, ìjẹ́ kágbó tẹni tó ń bú òun ni, tọwọ́ máa ṣiṣẹ́ lọ tiẹ̀ ó padà takú ni.
وفي الأرض آيات للموقنين.
Nígbà bàbá mi ò jẹ́ ìṣì wá kú,
وفي
Ọlọ́run bá wa kẹ́ wọn sí.
أنفسكم
Ẹni ọba sàmì Ọlọ́run pẹ̀lú tiẹ̀ náà.
تبصرون.
Àwọn ń lọ lẹ́nu mọ́tò.
وفي الأرض
Bàbá mi ò jẹ́ ìṣì wá ní bàbá. Èwo la mọ̀ tá a ṣe tá a ní ṣe bí?
آيات
Ṣèbí ntẹ́lómi ọmọ nù. Ntẹ́lómi ọmọ nù. Ayé tẹ́lómi wá yìí. Wọ́n máa lọ fáwọn èèyàn lówó kí wọ́n máa bà nǹkan jẹ́ kí wọ́n máa dà nǹkan rú lórí social media. Ó sì yẹ kó ń tọ̀ wọ́n náà ti gbé ibi táwọn bàbá rẹ̀ lọ tí wọ́n fi jogún wọn ò ní wọ́n lọ lọ bẹ̀jọ kan. Àmọ́ àánú tí ń ṣe mí ni pé ọ̀pọ̀lọpọ̀ ọlẹ́mi ni ó dahoro lọ́la.
آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
Muslihuddin.
وفي أنفسكم أفلا تبصرون.
Bàbá mi wí àyà náà. Gbogbo àwọn táwọn wí àyà wọn ni àjọ máa gba aládá lóru òní ni.
وفي الأرض آيات للموقنين.
Bàbá wa kú. Ó wá kú bàbá wa dùndú àná.
آيات للموقنين.
Wọ́n wá pè mí lẹ́yìn ìgbà tí bàbá Mọ̀lánà Amirul Jayshi lọ tán.
آيات للموقنين.
Ó wá jẹ́jọ́ Àlàmísì.
آيات
Mọ̀lánà bàbá àgbà al-Imamu al-Akbaru fi biladi Ọ̀fà.
آيات
Wọ́n bá wà àwọn làwọn ń bẹ̀ yẹn náà. Bàbá tó wá wá.
آيات للموقنين.
Ńgbà bàbá wa wá, mo parí wá síta ni wọ́n dé. Wọ́n wá gbowó fún mi bí wọ́n ti gbà náà lóru rẹ̀.
آيات
Wọ́n wá sọ́njọ́ náà fún bàbá wa dùndú àná. Wípé àwọn gírántì ẹ̀ lónìí níjọ́ náà pé gbogbo ọdọọdún bẹ́ẹ̀ tí máa gbé sẹ́fù ni o.
آيات
A sì jọ máa jòkó rẹ̀ náà ni.
آيات للموقنين.
Ẹ wá wo kádàrá Ọlọ́run. Bàbá dùndú àná náà ni òsì láyé mọ́ yìí.
آيات
Bá ti parí mọ́lúdì Ìlọrin nígbà táwọn wà ní kéékèèké, wọ́n wá kó wa wáyà yìí.
وفي الأرض آيات للموقنين.
Ṣéwù náà ni. Ala lọ mọ̀lúdì Ọ̀fà.
آيات للموقنين وفي أنفسكم.
Bá a bá tí ìwọ́ fà ń jọ náà, nǹkan ò tí ì fà.
وفي
Àṣẹ ọ̀fà táwọn wá, ọ̀fà táwọn wá, táwọn bàbá wa ń gbé wa wá láti kéékèèké. Allahu Akbar. Láti kéékèèké tá àti ìdá nǹkan kan mọ̀. Báwa náà padà máa mú máìkì lọ́wọ́ ní ìta ọ̀fà náà.
أفلا
Ọlọ́run wá ṣe é. Khalifa wa tòní Aksha Khalifa.
في الأرض آيات للموقنين.
Ẹ mo yá sẹ́wọ̀n náà lọ bàbá ìmáàmù.
وفي الأرض آيات للموقنين.
Wọ́n ti lákìtìyàn láti Markaz.
آيات للموقنين.
Wàláì. Ẹ sì ní bá wọn níbi tí ó da.
آيات للموقنين.
Bàbá Khalifa wa dúró, bàbá tòní wọ́n wá dúró ti bàbá tàná. Wọ́n sì gbà fún bàbá tàná.
آيات للموقنين.
Wọn ò sì du síárì mọ́ bàbá tàná lọ́wọ́. Ọmọlẹ́yìn tí ń bá ń du síárì máṣáájú rẹ̀ lọ́wọ́ kò ní pẹ́ tí ẹ jàm.
آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
Bàbá wa wọ lọ. Ìrìn àjò tèmi náà lónìí bíi pátìkú tọrọ lèmi náà ti ń bọ̀.
وفي أنفسكم أفلا تبصرون.
Wàláì. Ń bọ̀ láti Adó-Odò.
وفي الأرض
Ẹ wo bí ni òun ti jìnnà tó.
آيات للموقنين.
Mo sì ti gbá kínní tí bàbá ìmáàmù àgbà lọ́fà tí wọ́n máa fi rìn.
آيات
Mo ti gbà lọ́wọ́ wọn ń jẹ́ òní ìgbàmọ́ wa.
للموقنين.
Mo ní bẹ́ẹ̀ yàrá láwọn gílágìlá ti ayé, àwọn ọmọkọ́yà ayé tí wọ́n gbé AK lọ́wọ́.
الله.
Ọ̀tọ̀ ní AK, ọ̀tọ̀ ní kéèké kéèké.
آيات للموقنين.
Torí nǹkan kan kọ́, torí tó bá fẹ́ sọrí burúkú ni. Bàbá a máa yin ayọ̀ kan fún ọ ní ńsàyé ni. Yóò jẹ́ tùrùtùrù nísìn.
آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
Mo wá gbà yìí tí máa wí ọkọ̀ Ọlọ́run òun ní kọ̀ọ̀kọ̀ tí ń bẹ lọ́wọ́ bàbá wa ìmáàmù àgbà lọ́fà.
الله. وفي
Èyí ò ní ọkàn wí síbi kọ́kọ́rọ́ mọ́tò rẹ̀ ni aláwù náà ni.
أنفسكم.
Ya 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 ya.
وفي أنفسكم.
Láti bá ìmúlọ́sí. Ya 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 ya.
وفي أنفسكم أفلا تبصرون.
Torí gbogbo nǹkan tọ́lọ́run ni wa fi kulli shay'in lahu ayatun.
وفي أنفسكم
Àwa náà àwa rí àrìnrìn àlàáfíà náà a sì dọ́fà láyọ̀.
أفلا تبصرون.
Ọba yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
في الأرض
Ọlọ́run ò jẹ́ dùsíárì.
آيات
Ẹ wá wo ẹ̀yin náà ń tẹ̀lé àlífà lánàá ni wọ́n wá di pé wọ́n ń tẹ̀lé ẹ̀yin náà lónìí.
للموقنين.
Gbogbo àlífà tí ń bá ń bẹ nípò àlífà lónìí tí ọba fìbẹ̀rù Ọlọ́run kún ìjẹ́kìláfà rẹ̀, wàláhì làzím, bí wọ́n ti hó lé rẹ̀ lánàá wọ́n lè má hó ń bẹ̀ má lọ́la o.
يصلح لكم أعمالكم.
Ihò tí wọ́n hó lè dùndú níjẹ́ ẹ̀ta lánàá, òun náà wọ́n tó hó ń bẹ̀ lónìí nígbà tẹ́ fọ̀ tẹ̀ tẹ́ fọ̀ tẹ́ fọ̀ tẹ̀ sí.
يصلح لكم أعمالكم.
Ẹ fi jàmbá ṣe. Ẹ gbà fún Ṣéhù Sàlàtì.
يصلح لكم
Ẹ gbà fún Ànàbì Muhammad.
أعمالكم.
Ẹni ọba Yorùbá ànàbì dáadáa ò ní ṣàgbákò.
يصلح لكم.
Ẹni ọba bá ń kasa ọwọ́ méjèèjì sá ànàbì ò ní rí oorun ogun rọpárọsẹ̀.
كالكيد ذكرك.
Ànàbì náà la kójọ lóru nítorí wọn.
يا حبيبي لم
Sílẹ̀.
تسليما.
يا من عرفت محمدا بجماله.
بجلاله وجماله وخصاله املأ مكانك.
Ó ṣe mú tọ̀yìn.
زمان مصليا
Ẹ̀ yòókù ànábì Muhammad.
ومسلما دوما عليه وآله.
Ànábì ń bẹ mọ́sálásí ńjọ́ kan àtàwọn sàábé.
فالجيد ذكرك.
Ntí tasọ́wọ́fù fẹ́ kọ́ wa látara sọ̀fà. Sọ́fà Yẹ̀sùfù sọ́fà.
يا حبيبي لم يزال.
Ànábì ní ẹ̀yin sàábé, ọkùnrin kan wọlé yútọ́lẹ̀ alaykumul an. Rajulun min ahli jannati.
يسقي القلوب ما بتا ونينا يا سيد الثقلين.
Ẹ̀yin ìyá wa tí mẹ́rẹ́ ni Yorùbá ànábì ó múra Dísẹ́mbà ìyá àjọlọ ni.
يا سيد الثقلين أزد مكانة.
Ó ń ṣe Ọlọ́run wí kẹ̀tí jù sẹ́jú kan àbọ̀ lọ. Bàbá kan bá wọlé. Bó ti wọlé ló bá jókòó lẹ́gbẹ̀ẹ́ kan nínú mọ́ṣáláṣí. Kò jókòó tíbi táwọn ànábì wà.
ومقام عزي في
Kò jù sẹ́jú kan sí méjì lọ tó jókòó. Àwọn sàbẹ̀ wá ń wo pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ báyìí.
ومقام عزي في النفوس عظيما.
Ẹni ànábì pè ní àlìjánnà ló wọlé. Bí wọn náà bá ń bẹ nínú ọmọ àlìjánnà, Yorùbá ànábì wìtìwìtì.
يا من سلكتم بعده وسبيله صلوا عليه وسلموا تسليما.
Tí báyẹn ni Yorùbá ànábì ní àyín ẹgbàdé ẹ̀ka.
يا من سلكتم نهجه وسبيله.
Wọ́n kú òní halkùn jọ́nà ó di jọ́ kejì. Ànábì ní ànábì tún kọ́ àwọn sàábé lẹ́kọ̀ọ́. Ànábì tún ní ọkùnrin kan wọlé yóò tọ́lé wọn alaykumul ana rajulun min ahlil jannati.
يا من سلكتم
Kò jù sẹ́jú kan lọ, bàbá tó wọlé lánàá òun náà ló tún wọlé lónìí.
يا من سلكتم
Ó di ìjọ kẹta bẹ́ẹ̀. Ó sáwọn sàábé wọn a máa sojú kókó oríire púpọ̀. Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu. Ẹni ànábì ní ọmọ àlìjẹ́nà ní jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta. Òun wà òun lọ bá o. Iṣẹ́ wo ní ṣe? Ànábì oṣù mẹ́rin tó fi jẹ́ ní àlìjẹ́nà. Umar ibn Abdullahi, Abdullahi ibn Umar ló bá lọ bá bàbá náà. Ẹ dákun, òun ní issue pẹ̀lú accommodation òun.
نجه وسبيله.
Sóun lè farapa yín fúnjọ́ kan sí méjì lọ́dọ̀ yín, sáwọn ará jọ wọn àsì máa gbára wọn láàyè dáadáa.
نجه
Ó ní bàbá òrùnjọ́ àkọ́kọ́ tí Abdullahi ibn Umar tí wọ́n máa sùn lọ́dọ̀ bàbá tá nẹ́bì rí náà sí pé ẹni àlìjẹ́nà ní jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta yìí.
وسبيله.
Ó wá rí i pé ó di lóru. Abdullahi ibn Umar ń retí pé kó dìde kó yan náfìlà.
نهجه
Ó rí i pé ìharun rẹ̀ lọ́pọ̀ jù.
وسبيله.
Abdullahi ibn Umar ń pé kí la dé?
نجه وسبيله.
Ẹni tí wọ́n lẹ́ni àlìjẹ́nà ni. Òun ló sùn yìí. Bóyá stress ò ní pọ̀ ni.
صلوا عليه.
Ó rí i pé irú tó ṣẹlẹ̀ lánàá, jọ́ kejì náà ó tún ṣẹlẹ̀, jọ́ kẹta náà ó tún ṣẹlẹ̀.
الله.
Ló wá sọ fún àwọn ò ní ìṣù kankan o.
يا
Ànábì ló sọ fún wa níjọ́ ní ìtẹ́ wọlé, ẹni àlìjánnà wọlé, ẹ̀yin lẹ wọlé jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta. Mo sojú kòkòrò wa ni kí wọ́n á wọlú sẹ́wọ̀ lẹ́ ń ṣe tẹ́ fi jẹ́ ní àlìjánnà.
يا يا سيد الثقلين وسط مكانة ومقام عزي في النفوس
Ee. Ṣe
صلوا عليه
Olóhùn oníṣẹ́ kankan tó ń ṣe.
وسلموا
Ó oníṣẹ́ kankan tó ń ṣe. Ọ̀rọ̀ náà pọ̀. Ntí bàbá òun padà sọ fún Abdullahi ibn Umar, olóhùn oníṣẹ́ kankan. Olóhùn kan wà lè wo pé bóyá àwọn òsùnmọ̀ bóyá òun náà ni.
صلوا عليه.
Ó ní òun ò ní kínníkínní ọmọ làkejì látàárọ̀ títí dalẹ́ kó wọ́n gbé sùn rí.
صلوا عليه.
Òun ò sì rí kínú kí ó máa da fún yẹn kan láyé kó òun á bànújẹ́.
وسلموا
Abdullahi ibn Umar ṣe tó ń ṣe náà wà nù.
تسليما.
Abdullahi ibn Umar wà lọ sọ fún Ànábì. Ẹni tẹ́ sọ́njọ́ ní òun náà dán wo àmọ́ tó sọ pé òun ṣe ni.
صلوا عليه.
Ànábì ní tí ń ṣe náà nù tí ń dùn mọ́ Ọlọ́run tó fi jẹ́ ní àlìjẹ́nà.
صلوا عليه.
Èmi pẹ̀lú rẹ lónìí tí wọn náà máa ti ń bẹ lọ́kàn rẹ.
إن الذين آمنوا وعملوا الصالحات.
O sì ló ń ṣe tàsọ́wúfù. Tàsọ́wúfù sì fẹ́ kọ́ wa ní mímọ́. Ó dọ̀wọ́ wa pẹ̀lú jẹ́ tàsọ́wúfù tá a bá ń ṣe. Gbogbo ẹni tí bá ń bẹ nínú tàsọ́wúfù tí ń bá ń ba nǹkan jẹ́, ń bàjẹ́ lónìí ni àbí kó máa dàrú lónìí ni. Ọlọ́run ó yan àwọn tí ó da ẹ̀yìn tiẹ̀ náà rú yóò tóun náà bá lọ.
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم
Òfin ní sẹ́wù sàlàtì orí ni tí ò ní dìrú láéláé. Mo fi kọrin kánjọ́ ní wípé Khalifatu Sheikh Jilani. Ẹ̀yin tí a bá lùbà ní gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tí mo fẹ́ wí, wọ́n bẹ̀ bí ọ̀yà. Ẹ̀kọ́ bàndínì náà wà kó pọ̀ dáadáa. Èmi náà lù sàánà gan.
الله.
Bẹ́ẹ̀ bá sì lu bàndínì náà pẹ̀lú farabalẹ̀ ìbò fún yín kí n tó lọ. Mo sì fẹ́ kẹ́ ẹ já jọ gbé.